Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé, wípé a kú ìgbàyé, a kú àkókò yìí. Ìròyìn náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín látòrí ìkànnì yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ́wọ́ tó afurasí arákùnrin kan tó ń fi ara rẹ̀ pé ọ̀kan lára ọmọọṣẹ́ ológun ilé wa ní Nàìjíríà, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lu òṣìṣẹ́ oníṣòwò POS kan nílùú Ìbàdàn ní jìbìtì. Nínú ohun tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá pín sórí ẹ̀rọ ayélujára láti pàṣẹ Zagazola Makama ní wípé afurasí náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yusuf Abdullahi ni wọ́n rọ́wọ́ tó ní agbègbè Ìwó Road nílùú Ìbàdàn nígbà tí ó múra nínú aṣọ ọmọ ológun tí ó sì ń dọ́gbọ́n bíi wípé ọ̀kan lára ọmọ ológun òfurufú ilé wa ni òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé wípé rírọ́wọ́ tó afurasí náà wáyé láti pàṣẹ ọ̀rọ̀ tí arábìnrin kan, Ìyáàfin Ayédùn Abisola Adédọ̀yìn, tó ń ṣiṣẹ́ POS mú wá sí iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní Ìyàgànkù, Ìbàdàn, tí arábìnrin náà sì ń gbé ní Òkè Páàdì nìbàdàn. Gẹ́gẹ́ bí arábìnrin oní POS náà ṣe ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wà yìí, lẹ́yìn tí afurasí tí wọ́n fi ẹ̀sùn kàn náà wọ inú ọjà Ògùnpa tí ó sì ra àwọn ohun èlò tí ó nílò bíi gas regulator, air freshener lọ́wọ́ àwọn ọlọ́jà, tí afurasí náà sì ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára òṣìṣẹ́ ọmọ ológun ilé wa, eléyìí tí ó fi rú arábìnrin oní POS náà lójú, tí ó sì gba owó náírà tí ó jẹ́ ₦150,000 lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ọgbọ́n ẹ̀wẹ́ wípé òun á ṣe transfer, àmọ́ kí òun kọ́kọ́ san owó àwọn ọlọ́jà tí òun rà ná. Lẹ́yìn tí ó gba owó náà tán, tí ó tún gba ọjà lọ́wọ́ àwọn ọlọ́jà láì san owó, ó ṣe bẹ́ẹ̀ ó júbà ehoro láì ṣe transfer fún ẹnikẹ́ni. Ọlọ́pàá sọ di mímọ̀ wípé lẹ́yìn tí wọ́n track afurasí náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 9 oṣù kẹfà ní déédéé aago 1 kọjá 40 ìṣẹ́jú pẹ̀lú aṣọ òṣìṣẹ́ ọmọ ológun lọ́rùn rẹ̀. Ìwádìí síwájú sí i nípa afurasí náà sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá kan náà yìí ti rọ́wọ́ tó afurasí ọ̀hún ní nǹkan bí ìgbà díẹ̀ sẹ́yìn lórí irúfẹ́ ẹ̀ṣẹ̀ kan náà, kó tóó di wípé wọ́n fà á lé iléeṣẹ́ ọmọ ológun tí ó wà ní Àkóbọ̀ nílùú Ìbàdàn lọ́wọ́ fún fífi ojú winá ìjìyà tí ó bá yẹ. Púpọ̀ nínú àwọn olùgbé Fowówáwó, Ajérògùn àti Magbon-Etídò ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de, ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ibùgbé wọn sílẹ̀ báyìí lẹ́yìn tí ìgbìyànjú àwọn ajínigbé ní agbègbè náà já bọ́ sí pàbó, tí ènìyàn tí kò dín ní 6 pàdánù ẹ̀mí wọn. Nígbà tí ikọ̀ akọ̀ròyìn ṣe àbẹ̀wò sí àwọn agbègbè náà ni wọ́n ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ ilégbèé àti ibi ìtajà ni ó wà ní títìpa gbọ̀ngbọ̀n, tí ọ̀pọ̀lọpọ̀ ohun ṣíṣe nínú àwọn ìlú náà sì dínkù. Ohun tí ó ṣẹlẹ̀ náà ni wípé àwọn afurasí ajínigbé ni wọ́n ní wọ́n ya wọ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ní agbègbè náà ní òwúrọ̀ kùtù ọjọ́ Ajé, níbi tí wọ́n ti gbìyànjú láti jí ẹ̀yà Chinese kan gbé, àmọ́ tí ìgbìyànjú náà já bọ́ sí pàbó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fìdí rẹ̀ múlẹ̀ wípé ìkọlù náà ló yọrí sí ikú ọmọ ológun sójà kan, ọdẹ ìbílẹ̀ kan àti àwọn mẹ́rin mìíràn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Babáṣèyí Olùṣèyí, sọ di mímọ̀ wípé ọ̀kan lára afurasí ajínigbé náà kú sójú ìjà lákòókò tí àwọn àti ikọ̀ agbófinró kọjú ìjà síra wọn níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ikọ̀ akọ̀ròyìn tí wọ́n ṣe àbẹ̀wò sí agbègbè náà fi kún ọ̀rọ̀ wọn wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n dà bí aṣálẹ̀, nígbà tí àwọn olùgbé tó kù nínú ìlú ní ìbẹ̀rùbojo òun inúfu àyàfu ni àwọn wà nítorí ìkọlù mìíràn lè tún wáyé. Ajàjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, ti kọ̀wé ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, ṣàlàyé bí òun ṣe ṣetán láti kó àwọn elétò ààbò aládàáni tóun sílẹ̀ sí gbogbo iléèwé ìjọba jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tó mẹ́hẹ. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ọjọ́ 24, 24 days, tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní iléèwé kan lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé náà tí wọ́n kọ ní ọjọ́ 9 oṣù kẹfà tí ó tẹ ikọ̀ akọ̀ròyìn lọ́wọ́ lónìí sọ wípé Ìgbòho tí ó jẹ́ aláṣẹ àjọ elétò ààbò aládàáni tí wọ́n pè ní Irú Ẹkùn Private Security Network ni ó ń béèrè fún orúkọ àti ibùgbé iléèwé ìjọba gbogbo tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè ṣètò ààbò tí ó gbópọn. Ìwé náà ni wọ́n kọ sí Kọmíṣánná ètò ẹ̀kọ́ àti Gómìnà Mákindé wípé àjọ elétò ààbò aládàáni ti ṣetán láti darapọ̀ mọ́ ìjọba ìpínlẹ̀ náà fún ètò ààbò tí ó gbópọn jákèjádò àwọn iléèwé ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún. Ara ohun tí ó wà nínú ìwé náà ni wípé Irú Ẹkùn Security Network ti ṣetán láti mú ó kéré jù òṣìṣẹ́ elétò ààbò aládàáni tó yanrantí méjì méjì sí iléèwé ìjọba kọ̀ọ̀kan jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Iṣẹ́ wọn ni láti dáàbò bo àyíká iléèwé, mójútó wíwọlé àti jíjáde akẹ́kọ̀ọ́, ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀gá iléèwé àti fìjìláńtẹ́ agbègbè láti dẹ́kun ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn. Ìwé náà ní Ìgbòho àti agbẹjọ́rò fún àjọ elétò ààbò aládàáni Irú Ẹkùn Security Network, Junaid Sanusi buwọ́lù wípé ìwé náà ni ó jẹ́ èrò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ ìjọba, àwọn lọ́balọ́ba àti agbègbè láti dáàbò bo àwọn iléèwé, pẹ̀lú àfikún wípé wọ́n rọ àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n rí wípé wọ́n mọ odi yí gbogbo iléèwé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sókè láti lè mú kí ó rọrùn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò Irú Ẹkùn láti lè ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ láwọn iléèwé náà. Ní jù báyìí lọ fún ìròyìn fún ti àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Queen Premium TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ comment, ẹ share. Ẹ ṣé, mo dúpẹ́, ó dìgbà kan náà.